Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please note the derogatory comments. Thanks for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹ wò ó, èyí ni kí n sọ fún gbogbo ilé pé gbogbo ẹ̀yin tí ẹ máa ń fún àwọn oníbàárà àgàgà málà lówó, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ayé kò ní gbògo yín lọ́wọ́ yín gbé fọ́mọ ọlọ́mọ o. Ṣe rí ọ̀tọ̀ lẹni tó wá online tó wá ṣe confam reality fún yàn, ọ̀tọ̀ lẹni tó wá online tó kọ̀ wá ń wá pé ẹ kó ṣáà lọ́lẹ̀ kó dowó. Èmi máa sọ tèmi fún yín. Lára àwọn iṣẹ́ tí n bá ti tọ́lọ́run bá ti ní kí n ṣe yọrí, experience ẹ̀ ni mo máa fi ń ṣe program. Ẹ̀kọ́ tí mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ nìyẹn, experience ẹ̀ ni mo máa fi ń ṣe program. Ẹ̀yin tí ẹ kàn máa ń fúnyàn lówó, àwọn owó, àwọn oníbàárà kan wà tó jẹ́ pé owó tí wọ́n bá pàjọ, wọ́n máa lọ ń tà á ni. Ṣé ń gbọ́ mi? Ẹ̀yin tọ́rọ̀ mi ò bá wá yé tọ̀, mo ṣáà ti make announcement tèmi. So ẹ̀yin customer mi tí ẹ ń fẹ́ wá bá mi dòwò pọ̀, tí ẹ kàn máa ń ṣe hi hello, ẹ jọ̀ọ́, ẹ má bá mi go straight to the point ní WhatsApp yẹn, ẹ ní dààmú. Ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ kan, gbogbo ilé, ẹ jẹ́ ká máa sọ Yorùbá, ẹ jẹ́ ká máa sọ èdè abínibí wa. Èdè abínibí wa ṣe kókó. Ẹlòmíì á dẹ̀ dòyìnbó sílẹ̀, kí ló dé? Ibà yóò ṣe bí private school náà, ibi tó ti ń to oògùn ni, oògùn ìbílẹ̀, nǹkan àdáyébá là ń ṣe bí, kì í ṣe nǹkan kẹ́míkà. Kò yé ẹ̀hẹ́n, kì í ṣe nǹkan kẹ́míkà, nǹkan àdáyébá. À ń jáwé nígbó, à ń ra kinní kan lórí eku, lórí ẹyẹ, lórí odidi ẹyẹ, ra kinní kan. Iṣẹ́ táwa ń ṣe ń bí nìyẹn, kò ń ṣe iṣẹ́ òyìnbó. Ká gbà pé àánú àwa ọmọ adúláwọ̀ ń ṣe mí. Àwọn òyìnbó tí ń mọ̀ ń pa kinní. Ṣe rí many years sí bíbà yẹn, táwọn òyìnbó bá máa padà rí modernize kinní tá à ń ṣe local tí ò jọ wá lójú yìí, àbàbàbàbà o. Ẹ wo ẹ̀yin tí ẹ ń bá mi rajà, ẹ iṣẹ́ tí mo ní tó kéré jù bíbà yìí ni mò ń tà ní 90,000. Iṣẹ́ tó kéré jù, tó worst tán pátápátá tá a rí irú ẹ̀ ní òun ní wẹ̀gúnwèpè. Àwọn atúwọ̀ kọ̀ọ̀kan wà tí mò ń tà ní 90,000. Àwọn kan wà tó jù bẹ́ẹ̀ lọ, but iṣẹ́ tó kéré jù tí mo ní nìyẹn. Torí àwọn míì kan máa ń wá sọ́dọ̀ mi, wọ́n máa láwọn ti ṣe wàhálà, àwọn ti gbìyànjú. Tí bá ti sọ price iṣẹ́ fún wọn, wọ́n á ní, "Ah, má wulẹ̀ lanu fídíò yẹn, mo ti sọ fún ẹ yìí pé iṣẹ́ tí mo ní." Mi ì dẹ̀ ní iṣẹ́ àánú kankan tí mò ń tà ní 90,000. Bẹ́ẹ̀ dẹ̀ ni mi ò ní iṣẹ́ ìyọnú àgbà kankan tí mò ń tà ní 90,000. Just wẹ̀gúnwèpè, àwọn atúwọ̀ àtàwọn iṣẹ́ kọ̀ọ̀kan aṣínà kéékèèké kan náà wà tí mo máa ń tà ní 100. So lẹ́yìn ìyẹn, àwọn iṣẹ́ tó kù, àwọn iṣẹ́ tó lọ sókè ní látòrí 200, 300, 500 lọ sókè. So bó ṣe jẹ́ nìyẹn o. So fún di eléyìí, ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká ṣọ́ra. Àwọn nǹkan kan wà tí à ń ṣe tí kò dáa. Ẹlòmíín wà kò ká kí òun máa wọ aṣọ aláṣọ. Àwọn nǹkan tó ń ṣàkóbá fún ara nìyẹn. Torí kẹ́ ẹ tó sọ pé owó mi wọ́n, mo máa ń ṣèkìlọ̀. Ìkìlọ̀ ló yẹ kẹ́ ẹ máa ṣe àjù. Kò ń ṣègbà tá a bá búyàn, kì í ṣègbà tá a bá kọ̀ rẹ́rìn kẹ̀kẹ̀kẹ̀kẹ̀. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé ẹ lè má ní interest sí gan tẹ́ ẹ bá share ẹ̀ sí others. Àgbọ́kọ́gbọ́n náà máa ń fi irú fídíò irú wa ṣe. Mi kì í ṣe ẹni tó ń lẹ́rìn chìchìchìchì lọ títí. I love to do real good, and you people know. Láti bí ọdún mélòó la ti jọ ń tẹ̀léra wa lórí social media yìí. Ẹ ti mọ̀ pé ọmọ eléyìí kò ń rẹ́rìn jù, àmọ́ a dúpẹ́ fọ́lọ́run pé ìwúre làwọn èèyàn ń ṣe fún mi. Òun ni ò jẹ́ káṣọ ọrùn mi ó pọ́n. Àdúrà làwọn èèyàn ń ṣe. Ẹni tí ì bá dá lójú ẹ̀, ẹni tí mi ì bá dá lójú ẹ̀, Ọlọ́run ọba gbọ́, mo kọ̀rọ̀ wọ̀ sí ni. Mo kọ̀rọ̀ tí n bá ti dá lójú ẹ̀, mo kọ̀rọ̀ wọ̀ sí ni fún mi múgùn, mo dá padà fún ẹni. Ìdí tí mi ṣe dá lójú ẹ nìyẹn. Tó bá jẹ́ pé tó bá ti yàtọ̀ sí yẹn, Ọlọ́run ọba gbọ́, mo dá fún everybody in trust, in belief, in everything. Mo dá fún everybody torí ẹ̀ ń ṣe lébi, ebi ò sì lè pa mí láéláé. But àwọn experience tí n bá ti ń rí, ẹnìkan mo bá wòràwọ̀. Lẹ́yìn ìgbà tí mo bá wòràwọ̀ ẹ̀ tán, mo ta wẹ̀gúnwèpè àtàtúwọ́ fún un. Ó wá wẹ wẹ̀gúnwèpè àtàtúwọ́ yẹn, bọ́n ṣe wá wẹ̀ tán, wá sọ pé, "Ah, Mr. Saheed, Àwọn rí changes díẹ̀díẹ̀ o, but kò àwọn ò. Mo wá ní tọ̀, ó dáa, ẹ fún mi lórúkọ yín, ẹ padà fún mi lórúkọ ìyá yín. Mo gbowó lọ́wọ́ wọn, mo wá bá wọn, mo wá ní ṣé wọ́n báyàn jà ni? Wọ́n ní wọn ò báyàn jà. Torí kínní gbígbà tí èèyàn ń báyàn jà tán, ẹ lérí mọ́ra yín, tẹ́ wá ń sàsíra yín ní nǹkan tí mò ń rí yìí o. Wọ́n náwọn ò báyàn jà. Ó dáa, ẹ ní sùúrù fún mi, ṣé máa fún mi níbi 7 days àbí 3 days? Wọ́n ní, "Ah, why not, Mr. Saheed, kò sí problem now. Ah, ẹ̀jẹ̀ mi lẹ jẹ́, thank God for your understanding." Mo ṣáà bẹ̀rẹ̀ sí ní monitor, mo monitor wọn, mo monitor iṣẹ́ yẹn. Mo ti gbowó tèmi o, mi ò sọ pé mo ṣe lọ́fẹ̀ẹ́ o. So mo ṣáà monitor wọn, mo padà monitor pé ogun àkóbá àdábá kọ́lọ́run má jà rí. Gbàràdá ni wọ́n ṣe fún wọn, gbàràdá ni wọ́n dẹ̀ ṣoore ni. Ọlọ́run má jà ṣoore dáràn. Òun ni mo fi máa ń sọ pé téèyàn bá fẹ́ ṣoore fẹ́ni tí kò mọ̀, tó jẹ́ oore òjijì, tó fẹ́ gbójú títì lẹ ti pàdé, fọwọ́ òsì fún lówó tó fẹ́ fún, kò ní lè rí nǹkan fẹ́ ṣe. Mo máa ń pariwo, but àwọn èèyàn kàn máa ń wo program yẹn bí kí leléyìí tún sọ. Ẹ wo, ẹni bá bà ló mọ̀. Ẹni tí mọ́tò bá kọlù, kò wọn kì í kí sọ́ọ̀rì. Nǹkan tó wà ń bẹ̀ nìyẹn. Náà sì ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wà tó jẹ́ pé wọn ò rówó ṣiṣẹ́, but nǹkan ti bà wọ́n. Nǹkan tó ń bá fíra lábẹ́ aṣọ pọ̀ gan, wọn ò rówó ṣiṣẹ́. Mo máa ń sọ, tẹ́lòmíì bá ti fẹ́ rò mí lẹ́jọ́, màá ní ẹ lọ sọ́dọ̀ ẹlòmíì. Torí pé ìdí ni wípé tá a bá ṣe dáadáa yẹn tán, wọn kò sẹ́nì kankan tó gbé gbogbo àwọn ẹ máa mórí máa ṣe mí nídìí ẹ̀, má wulẹ̀ mórí, torí mo mọ̀ pé ò lè mórí. Ṣé mò ń gba offering ni? Mi ò gba offering now, mi níbi tó mi ní kóló tó ń jowó sí. Tá a bá ti ṣe, a ti ṣe nìyẹn. So bó ṣe tan àwọn bàbá wa ń gbà yẹn nìyẹn, tó lo scope fún wọn. So àwọn bàbá yẹn, wọ́n wá padà ríra wọn ní ibi tí wọn ò fẹ́. At the end of it, àwọn tó gba oore lọ́wọ́ wọn náà, àwọn ọmọ wọn ló padà fi bú wọn pé ẹ kí làwọn bàbá yín tó ṣe é dà, kí ni wọ́n dà? Bẹ́ẹ̀ ni ọlọ́mọ yẹn ká pè wá ní oníṣẹ́. Wọ́n tún lẹ́nu láti máa bú àwọn bàbá aláwo tí wọn ò lówó yẹn pé kí ló dé táwọn náà ò lówó? Bẹ́ẹ̀ dẹ̀ ní nǹkan tó ń bẹ lọ́wọ́ wọn, eléyìí tó yẹ kán fún ọmọ wọn, ọ̀tọ̀ lẹni tán fún pé gbà tó bá ṣoríire, ẹ wàá ran ọmọ mi lọ́wọ́. Ẹ má rò pé àgọ̀ àgọ̀ o. So but àwa ọmọ ìsìn àti gbọ́n, torí wọ́n sọ̀rọ̀ yẹn sí wa létí ló jẹ́ káwa náà rò pé ẹ̀hẹ́n, kí làwọn bàbá wa dà? Ó dà, àwa náà wọn ó ṣe é, àá fi da nǹkan. So eléyìí tó yẹ kí n bú tọrẹ, mo bù síra mi lórí ni. Tiwa ò dẹ̀ gbé, títí wa kò dẹ̀ ní gbé láṣẹ Èdùmàrè. Eléyìí tó yẹ kí n bù tọrẹ ajé, mo bù síra mi lórí ni. Ibi tọ́ṣẹ wà ni mo fi ń hàn yín yẹn. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àtàwọn tá a jọ ń dòwò pọ̀, àtàwa tá à ń ṣe fún wọn, gbogbo wa àkíjọ ṣe olóṣì, kò sólóṣì nínú wa. So olóṣì tó bá fẹ́ wọ àárín wa, àwa máa ń ṣe back to sender fún ni, nítorí pé olórí olóṣì lẹni tí ó kọ̀ láti fẹnu ba tèèyàn jẹ́. Kò ní sọ pé wọ́n fún un lọ́fẹ̀ẹ́ ni, kò ní sọ pé owó òun ò tó. Irú wọn ò kí ẹ̀ láti má fẹnu ba tèèyàn jẹ́. Òun làwa náà ṣe máa ń ṣọ́ra fúnrú wọn. Àwa mọ àwọn olóríire, àwa mọ àwọn èèyàn dáadáa tó jẹ́ pé àìlówó lọ́wọ́ wọn gan, wọn ò ní ìwà burúkú lọ́wọ́, wọn kì í sọ̀rọ̀ ọmọ ọlọ́mọ láì dáa. Àní kórí máa ṣọ́ wa ni. So ẹ̀yin tèmi, ẹ̀yin tẹ́ ń fún oníbàárà lówó tọ́ ọ̀fẹ́, tó bá fẹ́ gbọ́rọ̀ yìí o, ẹ be careful o, ẹ ṣọ́ra ṣe o, ẹ ṣọ́ra ṣe o, ẹ ṣọ́ra ṣe o.